Finally, ibi tí ọ̀rọ̀ Olúalọ́ dé, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ investigation. Bó ṣe ṣe pé ó ṣì ń sá káàkiri kí wọ́n mọ̀ kọ lẹ́tà sí mi. I don't know whether you, I've not said it for your information. Níbi tó ń sá káàkiri dé, as simple as ABC. Jọ ń torí Ọlọ́run, Olúalọ́, àwọn family ìyàwó ẹ̀, wọ́n fẹ́ ọmọ fún ẹni, wọn ò ta fún ẹ. Fine, gbé ọmọ ọlọ́mọ jáde kí wọ́n rí ọmọ wọn bá sọ̀rọ̀ ibikíbi tó bá wà pẹ̀lú àwọn ọmọ wọn yẹn in good conditions of mind, health and soul. Ó wá kúrò lẹ́yìn ìgbà tó lo Fálànà títí Fálànà Chambers ò ṣiṣẹ́ pẹ̀lú gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ wà lábẹ́ péjì tẹ̀ sọ wípé ẹ̀hẹ́ bọ̀bọ̀ yẹn á dákẹ́ ń sìn ẹ̀hẹ́ nígbà tí Fálànà ti dá sí. Ṣé bàbá Fálànà kì í ṣèyàn ni? Ṣe rò wípé torí wípé wọ́n kàn ti jẹ́ legal kìíní ẹ̀sìn ẹ̀, wọn ò mọ nǹkan tó tọ́ mọ́? That is what you people think. Mo wò ní jọ yẹn, mo dákẹ́. If I tell you now that the same Olúalọ́ has gone all the way to Canada wípé kí lọ́ọ̀yà kọ lẹ́tà sí mi ní Canada pé kémi tender apology pé torí mò ń defame character òun. Can you imagine? I have responded appropriately. Wọ́n sì máa wá bá mi ní US. Why are you running helter skelter? Kí ló dé báyìí? Mi ì dẹ̀ blame Olúalọ́. I blame all of you that are sponsoring these good for nothing entities. Ó lọ, ó lọ, òun tún lọ Canada pé kí wọ́n mọ̀ send email sí mi. Ẹni tó bá fẹ́ email yẹn, mo lè send ẹ̀ sí gbogbo ayé kan rí. Irú Olúalọ́ provide ọmọ ọlọ́mọ wájú pé òun sá káàkiri. Jésù yẹn ò dẹ̀ lè kọ lẹ́tà sí mi mọ́. So I am saying this in all confidence so that you people will know bó ṣe ń sá káàkiri. What do you have to hide? Irú ẹ̀yin lọ́ọ̀yà tẹ́ bá gbarú iṣẹ́ yẹn gan, kí àgùdọ̀ mọ́ sọ wípé képe mọ́ pa yín. Simple case, Olúalọ́, case tó gbé wáyé jọ, ibo níyàwó àtàwọn ọmọ yẹn wà? Jẹ́ kán rí àwọn family wọn bá sọ̀rọ̀ náà. This guy has not defamed your character. He has not said you use them for anything. He has not. He is just asking you. He is pleading with you. The family members are pleading with you. Ẹ̀ ń kọ lẹ́tà sí mi wípé kémi stop láti máa dé ibi tí mo ti defame ẹ̀, máa gbé jáde lórí pé mò ń bẹ̀bẹ̀ pé gbé ọmọ lọ́mọ jáde. So torí wípé Nigeria lawyers ò lè ṣe, you went all the way to Canada. Address mi ní US, mo ṣe máa send ẹ̀ sí yín. Ẹ notice pé mo ṣe ń settle down.
Ròtẹ́ ẹjọ́ ní sùúrù ìṣòrí ìwọ mi tó ń jẹ́ àkàlà yẹn, ẹni tó fẹ́ ṣépè fún, má wulẹ̀ hide, sọ wọ́n bá ti bí ẹ̀rẹ̀.
Ta ni Mr. Kala mú bọ̀?
Tọ́ bá ti bí ẹ̀rẹ̀, ìwọ mo ti challenge yẹ.
Anyway, ẹja mọ̀ bá ṣe wà bọ̀. Now finally, nípa ti tọ́jú àlọ́ yẹn, mo ti respond sí wọn pé Rotimi Daniels is not even on the case again. Himself and the Nigeria Police and the Nigeria system, Nigeria state, àwọn ló lẹ́jọ́ báyìí. Ìyẹn ti kúrò ń bẹ̀. So fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń béèrè lọ́wọ́ mi 100 times, ẹ̀yin ibo lẹ́ bá, kò sí tó kàn yín mọ́, kò sí tó kàn mí mọ́, torí alábòsí èèyàn ló pọ̀ jù nínú gbogbo yín, because ẹ rò wípé bóyá tẹ́gùn máa fẹ́ sí bó ṣe ń fẹ́ sáwọn ètò kù. Irọ́ ni. As long as a bá ti ní sophisticated papers lọ́wọ́, we are not stopping on any case. Mo sọ̀rọ̀ pásítọ̀ kan pé ó mú ìbejì àwọn ọmọ ọlọ́mọ, ó bá wọn sùn lórí ibùsùn kan náà. Mi ì tí ì bẹ tán. Ká ní gbogbo owó tí mo ná lórí wípé kí wọ́n bá mi wá àwọn ìbejì yẹn, mo dẹ̀ fi títóbi Elédùmarè ṣẹlẹ́rìí, mi ì tí settle down. Nígbà tí n bá settle down tán, driver ẹni yẹn, voice note ẹni yẹn máa play síta lórí péjì títọ́ alẹ́ jẹ́ gì ẹ mọ̀ gbọ́ gbogbo ẹ̀, torí pé mo fẹ́ fọ́gbà yànjọ, mo fẹ́ tú ilé agbọ́n lé wọn lórí. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú, Ọlọ́run pé ẹ̀yin yìí, Ọlọ́run pé ẹ̀yin yìí, màá mọ̀ tú gbogbo ẹ̀ síta sẹ́. Ẹ gbàgbé òmú ìbejì oníbejì àwọn ọmọ ọlọ́mọ, ó bá wọn sùn lórí ibùsùn ní ọ̀rọ̀ orúkọ Jésù náà ni. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú tó yẹ káyé yín máa bàjẹ́ mọ́ wa lójú, káyé àwọn ọmọ yín gan máa bàjẹ́ lẹ́yìn olùṣọ́ lórí burúkú yìí. Ń máa gbé jáde, ẹ má worry, mo ṣì ń padà bọ̀, mi tí ì dé. Now finally, ẹ̀yin kan béèrè wípé ẹ jọ̀ọ́ o, Mr. Rotimi, ẹ̀yin ṣe ti yá gbé case pásítọ̀ tó ní HIV, tó ń pín HIV káàkiri allegedly. Mi kúkú dá yín lò, torí wípé ọ̀rọ̀ làgbà máa ń fi síkùn. Ikùn ní ọ̀rọ̀ àgbà gbé. Ṣùgbọ́n níbi tá a bá ọ̀rọ̀ HIV pastor, nítorí pé àwọn kan ti sọ, àwọn kan tó ń bá forí gbá orí tí wọ́n ń bínú orí tán fi fìlà dénú pé kálá làwọn gbá wọn rí àwọn cases yìí láàrin oṣù kan, láàrin ọ̀sẹ̀ kan, àwọn ò ti yanjú ẹ̀. Ní ìdẹ̀tí èrè wọn kan gbọ́ tàbá kan wá yanjú ẹ̀. Now ẹ jẹ́ kí n kọ́kọ́ mọ dúpẹ́, torí wọ́n ní pé ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Kí ni mo sọ? Bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Number one, Mrs. Therese, ẹ jẹ́ n kọ́kọ́ mọ dúpẹ́ lọ́wọ́ Uncle Adé. Ẹ̀yin lẹ fún mi ní connection Supo Tóyìn.
Ká tó wá lọ sí gender unit Ìkẹjà, Lagos, ẹ jẹ́ kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ní rí ń gbé sọnù bí òṣèbí ọmọ. Gbogbo ohun tó ń dùn lé ayé yín ò ní parẹ́. Mo ń fi àsìkò yìí fi inú dídùn on behalf of Fàájà. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ mọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ gender unit. Sister Bọ́sẹ̀, bá wa mute now. Ah. Gbogbo ẹ̀yin tẹ́ máa bá mi sọ̀rọ̀ ní comment section on YouTube, on TikTok, on Facebook, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ gender unit Ìkẹjà, Lagos State. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ máa bá mi ṣe àdúrà fún wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ní comment section, gender unit Ìkẹjà, Lagos State, Mrs Teresa, mo ti ní nọ́mbà yín lọ́wọ́, màá máa pè yín, màá máa dúpẹ́ lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọlúàbí. Mr Gbẹ̀ngà Supotoni, Onkulade, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo dúpẹ́ pé òkun ní on behalf of Faja Movement, a dúpẹ́ lọ́wọ́ yín. Àṣe ẹ̀ṣe ẹ̀ṣe fún ìgbésẹ̀ tí ẹ gbé lórí ọ̀rọ̀ pásítọ̀ tó mọ̀ pé òun ní kòkòrò kínní lára tó dẹ̀ wá ń pín káàkiri. Ẹ jẹ́ Lagos State Gender Unit, thank you so much. Inú mi á dùn tí n bá lè pe ọkín tó pe ẹni yẹn wọlé. Sister Àṣàkẹ́ Fab, ṣe wà ń bẹ̀? Ẹ sáré bá mi unmute, ẹ jẹ́ kí n gbọ́ testimony yín. Àṣàkẹ́ Fab, Àṣàkẹ́ Fab, ẹ ní láti unmute o. Àṣàkẹ́ Fab, okay, since you.
Success madam, ta ló pè é sí ìbàyí? Tí yóò bá tẹ́ ẹ lọ́rùn, wà bá pass.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Bọ́sẹ̀, ẹ ní sùúrù. Adéyínká, ẹ ní sùúrù, mò ń bọ̀.
Wà ká pass. Ta ló pè é sí
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ mò ń bọ̀. Hello.
Hello sir, ẹ kálẹ́ sir.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa. Báwo ni ìrìn àjò yín? Báwo ni gbogbo ẹ ṣe ń lọ?
Ah, ẹ wò, mo dúpẹ́ gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. God bless you, sir. Mo dúpẹ́ gan-an ni.
Ẹ jẹ́ ká
Wọ́n ní ẹni tí ó bá sọ wípé kí là á ṣe, òun là á ṣe hàn. In fact, èní yẹn, a ti lọ sí court léni. So wọ́n charge sí court léni ṣá. So a dẹ̀ ti lọ sí court, so wọn ò gba bail ẹ̀. So wọ́n sún ẹjọ́ sí iwájú.
Wọn ò gba bail ẹ̀. Ìjọ́ wo ni wọ́n Ẹ dúró, ìjọ́ wo?
Wọ́n sún sí October.
Ìjọ́ wo náà arrest ẹ?
Yes, sir.
Báwo ni gbogbo ẹ ṣe lọ? Ẹ jẹ́ á gbọ́.
Ok. Ìgbà tí a ṣàdé court, torí àti ìjẹta ló ti arrest ẹ̀. So àtijẹ́ta làwọn ọlọ́pàá ti arrest ẹ̀, wọn ò dẹ̀ release ẹ̀, so wọ́n detain ẹ̀ kó tó di pé wọ́n á charge sí court ní àárọ̀ yìí. So ìgbà tá a bẹ̀rẹ̀ dé court, so wọ́n ṣe àwọn necessary thing tó yẹ kó ṣe, so wọ́n pè wá wọlé, wọ́n dẹ̀ béèrè ẹjọ́ lọ́wọ́ mi, mo ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́, so bó ṣe gbogbo bí ó ṣe infect mi pẹ̀lú HIV, gbogbo bó ṣàṣe bí gbogbo ẹ ṣe bẹ̀rẹ̀. Mo ṣàlàyé everything fún wọn. So wọ́n dẹ̀, àwọn lọ́ọ̀yẹ̀ ṣáà ń sọ pé kán jọ kán wọ́n, because wọ́n ti ń bẹ̀bẹ̀ ká tó dé court gan, lọ́ ti ń bẹ̀ mí, tó ti ń pe àwọn family mi, tó ti ń bẹ̀bẹ̀ ni pé kí n jọ, kí n má jẹ́ kó dọ̀rọ̀ court, àwọn máa ká yanjú ẹ̀ ká ṣe ìbọ̀. I did not agree. Mo ní rárá, pé ó máa dé court, pé so kó lọ face justice. So ìgbà tá ṣáà dé court tí wọ́n dájájọ́ ṣáà máa dájọ́ fún wọn, ṣáà ní pé wọ́n adjourn case yẹn di October. So wọn gba bail, lọ́ọ̀yà sọ pé kán jẹ́ kó gba bail, pé wọ́n máa wá láti ilé lọ sí wá sí court. Lọ́ọ̀yà ẹ̀yàn adájọ́ nínú pé kó mú lọ sí remand, pé so di ìgbà yẹn kó wà ní remand.
Kó wà ní remand.
Ó ṣàjẹ́ bó ṣe jẹ́ Lọ́wọ́ báyìí nísìnyí, wọ́n wá ń bẹ̀bẹ̀ báyìí, wọ́n tún sì ń bẹ̀bẹ̀ báyìí náà ni pé ká gbà pé ká pé kí n jọ́, pé ká withdraw case yẹn kúrò ní court, pé kí n jọ́ nítorí Ọlọ́run, I'm not withdrawing because I want him to face justice.
Ó wà ń bẹ́ẹ̀ báyìí, mo rí. Bẹ́ẹ̀ni, ẹ nǹkan tá a máa ṣe lélẹ́yìí, máa forí gbá orí pẹ̀lú àwọn Faja Movement brethren. Ṣòye yín, tá a bá ti pé parí live video yìí, a máa bá yín sọ̀rọ̀. Máa make sure pé mo reach yín tá a bá ti ṣetán, tí n bá ti bá wọn sọ̀rọ̀, bóyá ọ̀nà kan wà, because gbogbo eléyìí tí a fẹ́ jẹ́ kí justice ṣiṣẹ́ ni pé kí gbogbo ẹ̀yin pastors lọ mọ̀ wípé there is still law ní Nàìjíríà, kò sí àṣegbé kankan and Nigerian system, àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin ọlọ́pàá Lagos State, a tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́, a dúpẹ́ pé òun ẹ ṣe, a ti fi hàn gbogbo ẹ̀yin kọlọ̀rọ̀ sí wípé wọ́n try.
They really tried for me, seriously.
Máa dúpẹ́ lọ́wọ́.
They really, really tried.
A máa dúpẹ́ lọ́wọ́ wọn, kò sí wàhálà. Tí n bá ti parí live video, tí time bá ṣe wà, máa fi message sílẹ̀ fún wọn, especially àwọn ilé ìtàn wà lórí WhatsApp. Máa fi message sílẹ̀ fún wọn on behalf of Faja Movement, on your own behalf, to say thanks to them. So any decision tá a bá fẹ́ take lórí ọ̀rọ̀ yẹn, àtàwọn náà tán bá fẹ́ sọ̀rọ̀, definitely máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu kí wọ́n mọ bá ṣe lè ṣe. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé tán bá fẹ́ yẹ ká gbẹ́jọ́ ìkúrò nǹkan tí tán bá ti lè meet up pẹ̀lú demand wa, bóyá a lè consider. Tán bá ti lè consider. Ẹ ṣé, ìyá mi, a máa sọ̀rọ̀ later. Thank you so much. Yeah.
All right, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Yeah.
Yes, sir.
Yeah. Ẹ Faja Nation kàn mọ́ ń pariwo ni, he is a content creator, he is a blogger. Èmi blogger, èmi content creator. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn bloggers tó ń cut videos wa tí wọ́n fi ń make owó. Àṣọ nǹkan kan tẹ́ bá dẹ̀ tún wá sún wa kan kiri gan, á lọ mọ copyright àwọn videos wa tẹ́ ẹ̀ tí ẹ̀ ní rí ìlú lọ́fẹ̀ẹ́ ló fò mọ́. Ìyẹn tún wá ń kọ́, ìyẹn tún wá ń kọ́. Àṣẹ wípé òkè kọ́lọ̀ ń fi wá ṣe gé àràbà tí gbogbo yín máa máa sá sí lábẹ́ ẹ̀ tún wá ń ṣòṣì bí ẹran aṣẹ́wó náà. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè wípé ta là ń sọ̀rọ̀ ẹ̀, ó ní pásítọ̀ kan tá a gbé case ẹ̀ wá níbi oṣù kan sóṣù kan àbọ̀ sẹ́yìn, tó mọ̀ pé òun ní HIV virus ní system, ó wá ń bá àwọn ẹni ẹlẹ́ni sùn káàkiri, ó wá ń pín káàkiri ní Nàìjíríà wà a pastor now. Ọ̀pọ̀ nínú yín wá sọ wípé kinní kan kinní kan, ṣé bẹ́ẹ̀ ṣe máa kàn máa sọ tó máa dákẹ́ nìyẹn, torí wípé ọ̀pọ̀ nínú yín tó jẹ́ àṣírí bí ayẹni gíga, torí ayẹni gíga ní control experiment wa. Ṣe rántí nínú biology, a máa ní control experiment, a máa ní ìtó jẹ́ wípé a máa máa alter àwọn factors yẹn. Ayẹni gíga ní a máa fi ṣe control experiment. Ẹ̀yin olórí burúkú àṣírí. Now, Ọlọ́run ti bá wa ṣe débi wípé agbégbèsè yẹn with the help of Uncle Adé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Gbogbo bí kíbi táwọn ọmọ yín bá ń dé, wọn ò mọ bá lànà pàdé, wọn ò mọ bá lànà pàdé. Uncle Adé, ẹ ṣé gan, ẹ ṣé gan. Mi ní wá yín tì, mi ní wá yín tì. Finally, ọwọ́ òfin ti mú pásítọ̀ tó ń pín HIV. Wọ́n bẹ̀bẹ̀ títí títí títí, ṣùgbọ́n àní pé kí wọ́n lọ sí court. Wọ́n ti wà ní court báyìí, wọ́n ti adjourn case sí October 8. Bí yóò ṣẹ̀wọ̀n ní o, bí a ṣe bó ṣe yẹ ká ṣe tó yẹ pé tó bá ti lè agree to our terms and conditions, ok, àwa lè sọ wípé ok, kò sẹ́jọ́ mọ́, ṣùgbọ́n terms and conditions yẹn ó gbúdọ̀ ṣe. A ti fi nǹkan kan hàn látòrí Fàájà Nation wípé ìjọba Nàìjíríà, òfin ṣì wà téèyàn bá tọ ọ̀nà tó yẹ kó tọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé ẹ gbólú alọ́lọ́ kọ́ọ̀tì, ẹ ṣe kinní kan, ó yẹ kẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ bá kàwé, tẹ́ ẹ ka ọpọlọ yín, wípé kì í ṣe immediately lèèyàn máa gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Ó ní ìgbésẹ̀ téèyàn ó kọ́kọ́ gbé, torí olórí bú yín ìjọ tán bí yín lẹ́yìn rìn títí yín, ẹ̀yin ayẹni gíga gàǹgì ìjọ gẹ̀ǹgì, ìjọ tán bí yín lẹ́rìn, ẹ̀yin olùsí olórí burúkú aláyé bàjẹ́. Òun lẹ ti gbọ́ yẹn. We will keep producing results. We are not just talking. Àṣàkẹ́ Fab, you dey there? Kí èwo pastor mọ̀ pín virus kiri, ẹ wá là ń sọ̀rọ̀. Ó yá jàre.
I dey here, I dey here, I dey here.
Ẹlẹ́ni testimony kan ní
Ọkùnrin tí mi, ẹ bá mi ní Elédùmarè lógo. Mo ní testimony ni.
Ok, kí ni testimony yìí? Ṣé ká ẹ dúró Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Testimony yẹn àti wà lórí ẹ̀ for some years now.
Ṣé testimony, ṣé ká gbégbá ọpẹ́ síwájú káyàn máa jowó sí?
Àìwò wọ́n tẹ̀ tí mọ́ bẹ̀rẹ̀ akẹ́gbẹ́, ẹ má ti jà fi yẹn, má jà fi jọ àwọn pásítọ̀ wa.
Ah, ok.
Ẹ má ti jà fi jọ àwọn pásítọ̀ wa náà, máa monetize gbogbo nǹkan bó bá wúkọ́, wọ́n á wọ monetize ẹ̀. Àwọn òǹṣe yẹn lórí bí.
Ó yá, ẹ bá wa share testimony yìí.
But really, Uncle Rotimi, I just want to appreciate you so, so much for all what you've been doing. You might You might feel you're not making an impact.
Ọlọ́run ṣeun.
Uncle Rotimi, you're making a very
In 1,000 feet, turn right onto Cape Horn Road.
Very, very great impact, and I pray the Lord will spare your life.
Àmín o, àṣẹ Èdùmàrè.
The Lord will keep you. Gbogbo nǹkan tó bá
Turn right onto Cape Horn Road.
di sí yín màmá yọrí sí rere ní lágbára Ọlọ́run.
Àmín o.
I've been my mom, I've been on this Olualo thing for some years now. More than 4 years, 5 years.
Continue on Cape Horn Road for 1.5 miles.
My mom prays in the name of Olualo. Ní orúkọ Ọlọ́run Olúalọ́ náà máa ń gbàdúrà. Náà máa ń gbàdúrà. Mo ti, I have a big problem with that. If you want to pray to God, pray in Jesus. Even Bible gan sọ tẹ́ bá tẹ̀lé àwọn, let's go, even if that word is even true. Only pray in Jesus' name, not in Ọlọ́run Olúalọ́. But my mom has just been, and funny enough, while we were in Nigeria, she attended Four Square. So it was being that we attend a white church here. So she's not so kí lorúkọ ẹ̀ náà ṣe ìgbà tó máa discover online pastor Olúalọ́ ní online pastor wọn. Àtìgbà yẹn báyìí, wọ́n dẹ̀ ti substitute ẹ̀ fún Ọlọ́run. Wọ́n ti sọ́jọ́ Ọlọ́run wọn. So we've been on it. Tí mumsy mi recently, she's been in and out of hospital. Tí mumsy mi bá dé láti hospital, mumsy mi á ní Ọlọ́run Olúalọ́ lówó lówó òun sàn. Wọ́n ní dókítà ló ń ṣiṣẹ́ àti nọ́ọ̀sì àtàwọn oògùn tẹ́ ẹ̀ ń lò, ẹ máa ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń lò wọ́n, ló lò wọ́n o bọ̀ àwọn ló ṣiṣẹ́, kì í ṣe Olúalọ́. Á nínú Ọlọ́run Olúalọ́ ni o, Olúalọ́, ọpẹ́lọpẹ́ Olúalọ́. Gbogbo mi Oríṣiríṣi kọ́nà lé inú yàrá wọn ni wọn keg omi oríṣiríṣi lẹ máa rí bí àtòróró. Tí mummy bá bẹ̀rẹ̀ wọ̀ pẹ̀lú mi, tí mi ò bá ra olive oil báyìí.
Prophet Ayẹni fẹ́ kọ̀ dùnú yọ̀. Prophet Ayẹni.
Ẹ fi sílẹ̀. Ẹ rò pé gbogbo òróró tó yẹ ká máa fi dín ẹja, ká máa fi dín ọbẹ̀, ọmọ fi ń gbàdúrà, ọmọ aláwọn máa gbàdúrà, àfi ń gbàdúrà. Mo ní kí ni òróró tán fi ń dá tó yẹ ká máa jẹ, ká máa fi sí ọbẹ̀? We have to cut the testimony short. I've been on her, not kí lorúkọ ẹ̀, but recently my mom, I sent you a voice message. Please post that. I give you the permission to post it. My mom was crying when she heard about this. Initially, she was in self-denial.
Prophet Ayeni, you don't know all this now.
She was in self-denial denial for a very long time that irọ́ ni, nípa fẹ́ bà lórúkọ jẹ́ ni, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo.
What is the meaning of all this?
Tó bá tún yá, wá tún wá tó yẹ bá wá tún gbọ́ kí lórúkọ ẹ̀, wọ́n á believe ẹ̀. Tó bá tún yá, wá tún return again, wá tún rí, wá tún máa wà lórí prayer lóru. Gbogbo time tó yẹ kó máa sùn, mummy ò ní sùn, wọ́n á máa láwọn ń ṣe ìṣòru ìṣòru ara wọn. Nǹkan tó impact health wọn nìyẹn o. BP á wá lọ sókè láàárọ̀. Gbogbo time tó yẹ kó máa sùn
Turn left to stay on Cape Horn Road.
tó yẹ kó máa sùn, mummy máa wá lóun ṣe ìṣòru mi wá. Olórí burúkú alọ́ bóyá kí lorúkọ ẹ̀, program tó ṣe kó ti record sílẹ̀ tó ibi tó ti ń sùn, tó ti ń bọ́ ọmọ ọlọ́mọ sùn. Àwọn máa ṣe ìṣòru ọ̀fọ̀, ìṣòru ọ̀ràn tó yẹ kó máa sùn kí gbogbo parameter BP wọn wà òkè. Irọ́ ni, á subject àwọn ẹni ẹlẹ́ni á subject wọn sí untold hardship.
Turn left to stay on Cape Horn Road.
But recently, as at last week, my mom was crying. My mom now believe all what you've been saying all this time.
Continue on Cape Horn Road for one and a half miles.
She heard some testimony of some people. My mom was literally crying. She was crying. Totally been delivered from the spell Oluwalo put on her that subject her to be listening 24/7 on Oluwalo's TV. Àárọ̀, ọ̀sán, alẹ́, òru, Olúwalọ́ ni. Mumsy mi sìn yìí, ìgbà tó ti kúrò àti ìgbà tó tẹ̀ ti kúrò ní the last couple of weeks, wọn ò tiẹ̀ fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Wọn ò fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Tí ní kó lọ fún ọmọ ìyá ọmọ ọlọ́mọ, kó lọ dá ọmọ ọlọ́mọ padà. At least pé wọ́n máa fún yàn lọ́mọ. Èèyàn aṣáàbèrè ọmọ wọn ọ̀tọ́ ọmọ fún ẹ náà. Jẹ́ kó ẹ kó ọlọ́mọ rí ọmọ. Rótìmí ò Rótìmí kọ́ ló sọ pé òun fẹ́ ọmọ kó o fi hàn òun. Ìyá ọlọ́mọ ló ní kó gbọ́mọ òun wá, kó rọmọ òun. Àbí wọ́n ń báyàn tán kọ́yàn tán ni? I'm serious, ọkùnrin Rótìmí. Thank you so so much. Ẹ wo, ẹ má jì waste time yín lórí wèrè Gilga, Prophet Gilga. Ẹ má waste, don't waste your energy. The man is defending his spot of soup. Ó ti rí i pé iṣẹ́ ti já. Iṣẹ́ ti já, so gbogbo wọn wọ́n ń jà ẹ, wọ́n ń jàporó ni wọ́n ń jẹ́ ẹ̀rí pé, ah, bàbá yìí ti fẹ́ fọ́ gbogbo kòkó ọbẹ̀ wa. Kòkó ọbẹ̀ dẹ̀ ti fọ́.
Ìkòkò ti fọ́.
Ẹ Gilga, lọ wá iṣẹ́ ṣe, lọ ọjọ́ ìṣe àwọn kápẹ́ntà, lọ kọ́ iṣẹ́ kápẹ́ntà àbí iṣẹ́ mechanic àbí tailor ló fẹ́ lọ kọ́ ni. Gbogbo yín, ẹ padà. Èyí tí ò bá kúrò kó padà sóko, ẹ lọ máa ṣe iṣẹ́. Kò sí no free lunch, even in free town, there is no free lunch anywhere. Ẹ yé máa fi orúkọ Jésù jalè mọ́.
Ẹ ṣé, ìyá mi.
Gbogbo yín láti orí Adébóyè, gbogbo yín dé ọmọ ọ̀ka ìkọ́nú ẹsẹ̀ Gígà, ẹ lọ wá iṣẹ́ ṣe.
Àárí jù bẹ́ẹ̀ lọ.
Àsìkò tó, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká padà sóko. Èyí ká lọ wá iṣẹ́ ṣe. Gbogbo iṣẹ́ òmùṣẹ́ tí gbogbo yín ń ṣe, tẹ́ ń forúkọ Jésù tẹ́ fi ń jà.
Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi. Ẹ jẹ́ ká continue. Thank you so much. Ah, wèrè wèrè gíga, ó fẹ́ fìdí olórí burúkú, ẹni tí wọ́n bọ́ tó fẹ́ bọ́yàn, ẹni tó ń bọ́ tó ń rajà lọ́rọ̀ ayé ni, olórí ibú èèyàn. Àbí sẹ́yìn wọ́n láwọn fi ṣe control experiment àwọn olórí ibú lórí profile wa. Ayé ni gíga, ayé ẹ̀ ti bàjẹ́. Mọ́ wọ̀rí, story tiẹ̀ náà ń bọ̀ ń ta. Ṣé o rántí Ọlọ́run ṣògo? Rántí gbogbo bó ṣe fi ọ̀tẹ̀ bá bẹ̀ jẹ́? Story ẹ̀ máa bọ́ síta. Mi tí ì ṣetán pẹ̀lú ẹ̀, mi ìráyè, mo busy lẹ́nu jọ́ mẹ́ta yìí. Thank you so much, Àṣàkẹ́ Fab. Now, ẹ jẹ́ kí n sáré play voice note yìí.
So Graduate ni Olúwa lọ́rẹ̀ bí bricklayer àbí kí náà ló ń ṣe, ó ṣọ̀ka ẹ̀hẹ̀n.
Graduate mọ̀ ni. Ọ̀kadà bíríkìlà.
tó Wọ́n fi ṣe Ọlọ́run, wọ́n fi wọ́n.
Alẹ́ jẹ́.
Professor wà lábẹ́ Olúwalọ́, ó ti mú gbogbo àwọn ọpọlọ àwọn èèyàn, ó ti kó lọ. Ẹ̀yìn wá ń sunkún. Ẹ má ṣe yín tẹ̀ ń sunkún.
Mo tún fún òun ọlọ́ àgbéyàwó rẹ̀ jáde yẹn ló pa mí
Ló pa yín, ó pa yín lẹ́kún.
Ó pa mí lẹ́kún o.
Tèmi mo sọ fún yín gbà tẹ́ máa gbàdúrà Ọlọ́run Olúwalọ́, lórúkọ Ọlọ́run Olúwalọ́, Olúwalọ́ ò jẹ́ ẹ sì tiẹ̀ tún sunkún gan sí yìí ẹ.
Ọlọ́run gbọ́, ó pa mí lẹ́kún gan ni.
Ah, ó ń pa yín lẹ́kún. Ẹ lójú yín lẹ́yìn kẹ ẹ sọ fún un níbi tó ti ń gbọ́.
Ní ẹni gbogbo èèyàn gbẹ́kẹ̀lé.
Òun yẹn jọ́ lọ́run yín.
Ó ń gbàdúrà, ó ń ṣe Àdúrà rẹ máa ń gbà, Ọlọ́run gbọ́.
Àdúrà ẹ̀ ló ń gbà àbí àdúrà Ọlọ́run gbàdúrà ní tóun di ẹjọ́ a ní nǹkan tó bẹ̀ yín nìyẹn ti sọ́dọ̀ Ọlọ́run.
Ìṣẹ́dá o, Ọlọ́run gbọ́.
Ṣùgbọ́n ẹ sì ń find it difficult Ẹ sì ń believe pé irọ́, pé wọ́n irọ́ ń parọ́ mọ́.
Ìṣẹ́dá o, ìṣẹ́dá o. Ó yẹ kó gbéyàwó ẹ̀ síta.
Ẹ sì ń lọ́sọ̀rọ̀ ẹ sì
Bọ́ọ̀sì wá ní ọjọ́ kéèyàn mọ̀. Ẹ̀ ń ṣé bí ibi ọba bẹ́ẹ̀ni rẹ̀ tí ó gbé èèyàn débẹ̀.
Tó.
Bọ́ọ̀sì sọ di wèrè ní ọjọ́ kéèyàn mọ̀.
Àbí?
Olúkálùkù èdè rojọ́ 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 ọmọ ọlọ́mọ.
Báyìí nǹkan ẹ ti believe sí yìí pé nǹkan kan wà níbì kan.
Kí n ti gbà tí mi believe pé nǹkan tó ṣe dáa, nǹkan tó ṣe ò dáa rárá.
Ṣùgbọ́n ẹ tún lọ máa yọjú ẹ tún máa lọ prayer adánimógo, adánimógo ogológo tó ń lò tó fi ń lo ọpọlọ gbogbo yín tẹ̀ fi pé kí ló kọ ẹ̀.
Wàhálà Ayẹni gíga kì í ṣe ọ̀rẹ́rẹ́ tálàárọ̀ bá ní pé kó rẹ ọlọ́sàn òní jó sẹ́n ò ní kú síbi táṣẹ wà. Wo òyìnbó wèrè tó kọ́ mọ̀mọ́, "What is your conscience about Olú Alọ́ wife?" Olórí burúkú yín ní CAC tó yẹ kẹ́ ẹ lọ kàwé, ẹ kàwé, ẹ kọ́ṣẹ́, ẹ dọ́kọ, ẹ dálé, ẹ wá ń jókòó gba owó ọ̀fẹ́. Ò ní sórí, ò ní láyọ̀ látàárọ̀ dàlẹ́ níwo lórí burúkú.
Àwọn olórí
What is your conscience? Mo nǹkan, what is your conscience about Olú Alọ́ wife? Ọmọ ẹ, gbogbo àwọn ọmọ ẹ obìnrin máa ráre ni, kì í ṣọ̀rẹ́rẹ́.
Consign ló fẹ́ sọ, what's your consign?
Mo ń bọ̀, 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 mo ń bọ̀. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo ń bọ̀, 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 mo ń bọ̀. Ẹ já gbọ́ voice note tán.
Lórúkọ náà wúlò kò ní jẹ́ kẹ́ ẹ sùn, kò ní jẹ́ kẹ́ ẹ ṣe kí ṣe ní sùn sí ìbáyìí. Abẹ́ tí ṣòṣò òwò ọ̀rùn ìsọjí eré afẹ́fẹ́ ọ̀rùn tí ẹ máa ń ṣe tó yẹ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ jókòó tọ́lọ́run yín.
Ó dùn mí, ó wọ̀ mí lé gbogbo ara, ó wọ̀ mí lákéyẹmí ara.
Ah, ọ̀tún gbàyẹ ẹ sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀yin lẹ sọ pásítọ̀ dọlọ́run, ẹ̀yin lẹ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní gbé kí lórúkọ kó máa wo àgbélébù. Ẹ̀yin tí yín Ọlọ́run ló alọ́ ni ló ní kẹ́ máa gbàdúrà lórúkọ Ọlọ́run ló alọ́ lágbára gbọ́. Pásítọ̀ ṣiṣẹ́ àbí dókítọ̀, wọ́n treat yín lọ́wọ́ hospital, ẹ̀yin lọ́lọ́run olú alọ́ lọ́wọ́ yìí sàn. Ṣé ẹ ti rí pé ìtìsọ́ Ọlọ́run olú alọ́ lọ́wọ́ yìí sàn báyìí?
Márùn-ún, ó dùn mí, ó dùn mí. Màdàmú kan bú sẹ́kún ní bó ṣe ń sọ̀rọ̀ sáwọn ara kìíní. Ó bú sẹ́kún, ó lọ́rọ̀ rẹ̀ dùn gan.
Wọ́n ní ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ni.
Asán ni.
Ẹ̀hẹ́n. So ẹ má gbẹ́kẹ̀lé, má ṣe má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé.
Olúwa lọ.
Tọ́. Our families must be united. Our system must start working on the foundations of our forefathers, which was built on hard work, truth, love, and humanity. Either we like it or not. And this is just the beginning. You pastors, even if you will continue to be pastors, it is high time you started teaching the foundation of that book tí wọ́n kọ́ àwa. Kò yé yín bẹ́ẹ̀ yẹn, a tún fún yín ní benefit of that pé okay, let's assume pé gbogbo stories yìí, they are true. How can these stories be true tí gbogbo most of you pastors wá tọ́nà ẹ̀ sí personal money making venture, ikú oró téèyàn kú lórí igi? Kò sí wàhálà. Now, mi ì mọ bá ṣe fẹ́ ṣe eléyìí. Arákùnrin tẹ́ ń wo ìsọdà, á máa kó papọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, á máa fún wa ní instead of 2 2 minutes, á máa fún wa ní bóyá 4 4 minutes, ká sáré ṣe pápápá torí mo ṣe ń settle down lọ́wọ́. Mo kàn wọ́n pé ó ti pẹ́ tá a ti ṣe lájò, ká tún ṣe kíni, ká tún pàdé, ká tún jù síwájú. Arákùnrin tẹ́ ń wò yìí ló ń jẹ́ Pastor Ṣèyí Owóṣẹ́ni David. Kí ni mo pè é? Pastor Ṣèyí organization. Irrespective of the faction of the CAC that you might belong to, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí àwọn factions yìí, tẹ́ ẹ bá ti mọ̀ wípé ẹ̀mí yín ò gbé wàhálà tó wà lẹ̀, torí wàhálà wà nínú CAC. Ó máa ń dùn mí gan tó jẹ́ wípé tí n bá tí each time tí n bá ti rí wípé CAC yìí gan tó jẹ́ foundation Pentecostalism ló raise irú àwọn Ayẹni gíga, ló raise irú àwọn Owóṣẹ́ni David yìí. It's really really sad. It's really really sad. Picture bàbá Ayẹni yẹn, olórí ibú Ayẹni yẹn, máa wà lórí TikTok, ó wà lórí Facebook náà. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá máa ní ìdí Ayẹni gíga fún investigation tí wọ́n ń ṣe lọ́wọ́, torí pé the major requirement of Rotimi Daniels Foundation is that Olualo provides the whereabout of Iyabo Yemisi Obi Alo and the three children. Now, tó bá jẹ́ pé nǹkan tá à ń béèrè nìyẹn, ó já sí wípé t'Olúalọ bá lè provide ẹ̀, Ayẹni gíga ti ṣe kíni?
Ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn bàbá yẹn for now. Ẹ ká máa bètò lọ jàre.
Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ gbàgbé ọ̀rọ̀ bàbá yẹn for now. Ẹ ká máa bètò lọ.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ wá sáyẹn bàbá yẹn lọ́dọ̀ mi tó wá kọ́sẹ́ mẹkáníìkì. Ẹ mú sáyẹn wá.
Mo gbọ́.
Ẹ ti fọ́ gbàgbé ọ̀rọ̀ ẹ̀ for now, ẹ jẹ́ ká máa bètò lọ.
Ẹ ṣe, mo ń bọ̀.
Bàbá gíga yẹn, ẹ mú wá wá.
Ẹ ní sùúrù, mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n handle ètò yìí, mo ń bọ̀, mo ń bọ̀.
Foundation àsanwó training ẹ̀.
Ẹ ní sùúrù. Mo ń sọ Mo tiẹ̀ mo ń mẹ́yẹ kan bọ̀ lápò torí pé mo mọ̀ pa ní àwọn ọlọ́pàá nínú ilé.
Foundation àbí ẹ̀ training ẹ̀.
Now, lórí investigation tí wọ́n fẹ́ ṣe, Ayẹni Giga will be instrumental to gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, torí wípé Ayẹni sọ lórí live video ẹ̀ wípé òun bá Yẹmisí sọ̀rọ̀, Yẹmisí wà lálàáfíà, Ìyábọ̀ wà pa, ó ṣe rùmúrùmú. Now, gbogbo bíkíbi tí Ayẹni Giga bá ti bá Ìyábọ̀ Yẹmisí Òbí sọ̀rọ̀, àwọn ọlọ́pàá máa ní ìdí láti definitely lò ó fún investigation wọn àti establish yẹn, káwọn ọlọ́pàá máa gbọ́ bẹ́ẹ̀ ni. Now, lórí ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ rí ní ẹ̀yìn mi, gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe, tí mo dẹ̀ sọ fún ex wife ẹ̀ pé nǹkan báyìí báyìí báyìí, jẹ́ kí n fún mi ní benefit of doubt, mi rò pé yóò arrogant sí mi, ẹ jẹ́ n bá sọ̀rọ̀. Mo bá dẹ̀ gbé fóònù, ìwọ arákùnrin báyìí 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 báyìí, orúkọ tèmi báyìí báyìí báyìí, níta dẹ̀ fẹ́ ni wípé ìwọ ló mọ trick gbogbo ìsọkúsọ tó sọ tó fi fẹ́ arábìnrin. Níta fẹ́ sọ lálẹ́ yìí yóò jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́mọbìnrin tẹ́ wà ní CAC, tí pásítọ̀ àwọn olè ọ̀lẹ alókó lábẹ́ amọ́lówó amọ́ níṣẹ́ lọ́wọ́, oko náà ní lábẹ́ wọn, níṣẹ́ lọ́wọ́ wọn, lówó lọ́wọ́ wọn, ní career ju Jésù iná lọ. Tí wọ́n bá ti sọ fún ẹ pé Ọlọ́run sọ fáwọn pé ìwọ nìyàwó àwọn, mo fi títóbi Elédùmarè bẹ́ẹ̀. In fact, as a matter of fact, you should carry your bags, your Bible, everything, and run away from CAC organization. I am saying it wholeheartedly because injustice to one person is injustice to all. Now, ó sọ fún arábìnrin pé òun ti pray sí Ọlọ́run sọ wípé lady níyàwó òun, bí wọ́n ṣe máa ń sọ. Virgin dẹ̀ ni arábìnrin, bí wọ́n sọ pé òun lórí ọkọ kan tóun fẹ́ láyé àtọ̀run and everything, no do, no do, no do. Nígbà tó dẹ̀ tí lọ́lọ́run sọ pé wọ́n bí kìíní, wọ́n bí kejì, wàhálà bá ṣẹlẹ̀ lójú wípé ó tún ta mọ́ ẹlòmíì. Ṣùgbọ́n mi ìmọ̀ bóyá nìyẹn gan máa fẹ́ jẹ́ kí n pe òun láti sọ̀rọ̀. Ṣùgbọ́n voice note tí mo ní, ẹ jẹ́ ká jọ gbọ́ ká lè mọ bá a ṣe máa dá sétò lálẹ́ eléyìí náà. Á take care up láṣẹ Èdùmàrè. A máa fẹ́ jẹ́ kó sign paper rẹ̀ pé àwọn ọmọ méjèèjì yìí, ìtaìdá pé o ready láti máa fún wọn, wàá sanwó school wọn, jíjẹ mímu wọn, o gbúdọ̀ máa bọ̀ torí wọ́n ló lóko tó fi bá ẹni ẹlẹ́nu sùn tó fi bí wọn. Ẹ̀ẹ̀kejì, option kejì tó wà níbẹ̀, gẹ́gẹ́ bárábìnrin ṣe sọ fún mi ni wípé, Mr. Rotimi, even if he doesn't want to be responsible for these two children, tó bá ti ṣe kíni, tó bá ti lè kọ́wọ́ bọ̀ wípé òun ò lọ́mọ lọ́dọ̀ òun, òun lẹ́tọ̀ọ́ àti lọ change orúkọ àwọn ọmọ yìí sí orúkọ òun, òun ṣetán. Tẹ́mi náà bá ní ìwà arábìnrin mọ́tò jẹ́ àṣẹ bẹ́ẹ̀, tó bá gbé nǹkan tó fẹ́ nìyẹn, fine. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, tó jẹ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tó bẹ́ẹ̀mi àti ẹ̀ṣẹ́ àṣẹ sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, option méjì tó wà ìzáìdà kárábìkùnrin kọwọ́ bọ̀ wípé nǹkan báyìí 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 lòun máa máa ṣe fáwọn ọmọ yẹn lóṣooṣù, tóun dẹ̀ máa máa ṣe kíni, tóun máa máa san owó school wọn, ó tán, ọ̀rọ̀ parí. Tí ò bá wá lè ṣe yẹn, ó gbúdọ̀ ready láti sign government paper tá a máa provide fún pé ókè o, mi ì lọ́mọ lọ́dọ̀ arábìnrin yìí o, ọmọ tó wà láàrin wa, ó lẹ́tọ̀ọ́ àti lọ ṣe change of name, surname fún wọn. N ta fẹ́ lálẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ voice note yìí.
Mr. Rotimi, ẹ káàsán sà. Ẹ kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run túbọ̀ máa bá mi ṣàgbára yín dọ̀tun. Ẹ ní ṣèṣe. Gbogbo ẹni tó bá ro kúrò yín, wọ́n máa ṣíwájú yín lọ. Ọlọ́run máa fẹ́ jẹ́ wọ́n ṣètùtù fún yín. Torí pé wọ́n ní èrò yẹn lọ́kàn bí Bíbélì ṣe sọ bẹ́ẹ̀. Wọ́n máa ṣíwájú yín lọ. Ọlọ́run máa fẹ́ jẹ́ wọn dípò ẹ̀mí, ó máa fẹ̀mí wọn dípò ẹ̀mí yín. Agbára Ọlọ́run. My own experience about CAC pastor, Christ Apostolic Church pastor. And I'm doing it purposely because mi ò fẹ́ kó dọjọ́ iwájú kí wọ́n á máa regret àbí something like that. And I'm doing it because of my children and because he neglect the responsibility of these children over 80 years. This is how it started, sir. Ṣẹ́rí nílé ọ̀dọ̀ daddy mi, church kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ CAC. So ìgbà tí daddy mi kú, due daddy mi náà, inú CAC yìí, ó ní daddy mi kú sí. My dad sick for 2 years. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá gbẹ̀mí daddy mi là. Yeah. Àbí kí n sọ wípé àwọn aláṣẹ tó wà ń bẹ̀ ńgbà yẹn, àwọn èèyàn tó wà ń bẹ̀ ńgbà yẹn, wọn ọ̀rẹ́ mi bàbá mi gbàlà, wọn rí dù, wọn rí dù. They are less concerned. Wọ́n ṣe program lọ. Màmá mi ló ń gbé daddy mi káàkiri. So mummy mi wá dé ọ̀dọ̀ wòlíì kan, wọ́n gbé màmá mi lọ́dọ̀ wòlíì kan. Wòlíì yẹn ló wá sọ fún wọn wípé epo tí wọ́n gbé fún wọn last tí daddy mi fi ṣe ọbẹ̀, pé bo ló wà. Ìgbà tí wòlíì yẹn ní pé kán lọ gbé wá, lo and behold, sir, tí mo bá parọ́, àwọn ẹlẹ́rìí sì wà láyé, àwọn ẹlẹ́rìí kọ̀ọ̀kan sì wà láyé tó yẹ pé tí n bá bi màmá mi, màmá mi will find them out.
Àwọn òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ la padà bá nínú keg 5 litre epo pupa tó ń gbé fún wa. Dó màmá tó gbé fún wọn gbà yẹn, tó jẹ́ ìyá àjọ lógìlà agún gbà yẹn, màmá yẹn náà ti padà ráre kú o, torí ìkànnì ọmọ ẹ̀gán pokùn sókó tó di wípé kú. Kí mo wá fẹ́ fàyọ nínú CAC yẹn náà ni daddy mi kú sí, ẹnu iṣẹ́ yẹn náà kú sí. Yes. So church tó wá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa yẹn, ibẹ̀ mo ti wá pàdé bàbá àwọn ọmọ mi yìí. Due to pé church ibi tí mummy mi ń lọ lẹ́yìn ìgbà tí daddy mi kú, èmi, I don't like it. Gbogbo ohun tó bá ti jọmọ́ ká mọ wẹ̀wẹ̀ odò, ká mọ ta ẹ̀jẹ̀ sínú inú omi fún alóore láti sọ̀kalẹ̀, ẹ mọ̀, all those things, èmi ò like, ó máa irritate me somehow, so I'm not pleased with it. So èmi dẹ̀ ti ń wá way out láti, ẹ mọ̀, láti kúrò ńbẹ̀ tẹ́lẹ̀. Ibẹ̀ ni èmi àti boy yẹn ti pàdé, torí òun choir master ní church CAC tó wà lẹ́gbẹ̀ẹ́ lé daddy mi yẹn. So later, ó wá sọ fún mi wípé Olúwa sọ fún òun wípé èmi ni life partner òun. So lẹ́yìn ìgbà yẹn, ó bẹ̀rẹ̀ sí ní mú mi káàkiri ọ̀dọ̀ àwọn wòlíì, ọ̀dọ̀ àwọn wòlíì o, which èmi fúnra ra mi, mistake tí mo ṣe nìyẹn o. To all ladies, káwa àwa tá a jẹ́ upcoming ladies, àbí kí n sọ pé àwọn ladies, àwọn ọmọge ń sìn, kẹwàá very vigilant pẹ̀lú Olúwa wí, Ọlọ́run pọ̀ o. I've never for once fúnra ra mi gbàdúrà pé Olúwa, ṣé lóòótọ́ ni? And gbogbo ìgbà tí mò ń sọ yìí, gbogbo ìgbà tó sì yẹ kí n máa focus lórí ayé tèmi gan, that is when I supposed to be building my own future. But he came and tell me that Ọlọ́run sọ wípé èmi ni life partner wọn. Along the journey, òun làwọn wòlíì kan náà wá tó ní, which is from that church náà, but ìyẹn ó wá máa ń pay visit sí church yẹn ni. Wòlíì obìnrin ni, ó wá máa ń ṣèsọjí nínú church CAC yẹn náà ni, torí pásítọ̀ bẹ̀ àti ìyá yẹn náà jọ mọ́ra wọn. Ó ṣàwá bá mi, ó jáde nínú church lọ́jọ́ yẹn, ẹ òun róyún nínú mi, mi ò gbọ́dọ̀ ṣe, mi ò gbọ́dọ̀ ṣe kíní kan. And that time tí mo ń sọ, mi ò ní a single boyfriend báyìí. I'm necessary then, a single boyfriend mi ò bá wọn ní. And I was, mo kàn ń ké. So to cut the long story short, ibẹ̀ láṣà ti pàdé. So later, ó ní church kan náà tún wá wà ládùúgbò wa yẹn náà ni. Ìyá yẹn wá ní pé tí mo bá fẹ́ lọ ilé ọkọ o, pé mi ò gbọ́dọ̀ ṣe wedding o nígbà yẹn, pé mi ò gbọ́dọ̀ ṣe wedding, mi ò gbọ́dọ̀ pariwo. Àti ìyá tí mo ní mọ́ mi lọ sí church yìí náà, ibi tí mo sá ti fall nìyẹn. Ìgbà tí mo bímọ tán, we pack in as husband and wife. Later, bóyá a year or no, 2 years later, a ṣe ìyàwó. When
Ẹ mọ̀ di ọ̀rọ̀ aṣèrè tí CAC produce yìí o, torí àwọn ọmọ ọ̀sán tó ń kó pọ́npọ́n bo bàbá àtìyá wọn, tá a bá ń sọ̀rọ̀ wọn á là ń sọ̀rọ̀ sáwọn àgbàlagbà. Ẹ̀mí Ọlọ́run ò sí ní CAC tó lè sọ ìwà tí àwọn pastors wọn wù. Ó mú ọmọ ọlọ́mọ nígbà tó ń bọṣọ, tó bá yẹ mọ̀ pé àwa lọ́mọ èṣù, àwa ti gbà pọ́ mọ èṣù làwa, ṣùgbọ́n à ń ṣiṣẹ́ owó wa. Tá a bá fẹ́ dẹ̀dù, tá a fẹ́ socket, àmọ́ bá a ṣe ń rọra ń sanwó wa tá a sì olórí ibú yín. Jésù lẹ fi ń gbàwìn òbò káàkiri. Olórí ibú ẹ̀yin aṣèrè pásítọ̀ rádaràda yìí, orúkọ Jésù lẹ fi ń gbàwìn òbò, lẹ fi ń gba pátá nídìí àwọn ọmọ ọlọ́mọ. Jésù sọ pé, nígbà tó wá sọ pé Jésù sọ pé o ò lè farabalẹ̀ kó kọ́kọ́ ṣe wedding pẹ̀lú ọmọ yìí, àbí kó ṣe wedding, kó ṣe normal. O ti kọ́kọ́, ọmọ yìí sọ fún mi o, ó ti ṣẹ́yún, ó ṣẹ́yún bọ̀bọ̀ bọ̀bọ̀ ṣèrè yìí o. Allegedly, ó ní pé kó ṣẹ́yún o, ó ṣẹ́yún fún kó tó di wípé ó bílẹ̀ tó bí yìí o. Ẹ mọ̀ máa wá gbàwìn òbò káàkiri. Ẹ̀mí ẹ, orúkọ Jésù yẹn lẹ máa lò, lẹ fi ń gbàwìn káàkiri. Ẹ san gbèsè yẹn kẹ́ ẹ tó wọlé, ẹ san. Bẹ́ẹ̀ bá san, tàwọn ọmọ yóò san, ìrandíran yóò san. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olórí burúkú bí ayé ní gíga yìí.
Mi tá a ṣe yẹn, alẹ́ ọjọ́ wedding ni mi ò ti rí certificate mọ́. Wedding certificate yẹn ni ló dẹ̀ fi ṣe pastoral whatever tó ṣe, tó fi di pastor, because ẹni tí ò bá níyàwó, wọn ò ní fún ní pastor, wọn ò ní fún ní pastor post yẹn, àbí wọn ò ní anointed ní, mi ò mọ whatever. So the first church tó máa kọ́kọ́ gbé lọ, ibẹ̀ ni ló ti fún Sunday school teacher lóyún.
Ah.
Due to pé ìwọ ní o ò like oyún, ṣùgbọ́n ò lè sùn kẹ́rin ó sùn. Yes, anytime mo lè sọ, and I will keep saying it, every time tí mo bá lóyún, yẹ̀yẹ́ ló máa ń fi mí ṣe. Even second born mi, ó pè lóyún ẹyẹ. Màmá mi ló ní pé kí n bí ọmọ yẹn, tọ́jú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, yield word Bẹ́ẹ̀ ni.
And mo lè fi gbogbo ẹnu sọ́nà gbangba gbangba pé màmá mi ló tọ́jú ọmọ yẹn, even right from the inú oyún títí tọmọ yẹn fi di tó fi wọ 11 years now. So and from then tó ti lọ yẹn, I think after that 2 years tó ṣe kínní, so after 2 years tá a ṣèyàwó yẹn, tá a ṣèyàwó, òun ló di wípé kó mọ ló lè lọ rán re bóyá bí 3 months tí ò ní wálé, ó kàn máa pè. Ìgbà tó yá, tó bá tẹ̀ sí wá lọ bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ bí ọ̀sẹ̀ kan, kò ní pè.
Ẹ̀yin CAC organizations tá à ń bẹ́ bẹ́ẹ̀ lé ní, à ń bẹ́ẹ̀ yín ni o. Irú iṣẹ́ wo lẹ máa ń rán ẹni tó níyàwó lé lóṣù 3, oṣù 7? Ṣeṣe Jésù náà ni ẹ ẹni pé sá ẹ sọ pé I can't hear you, sir. Àsìkò tí wọ́n mọ dìyín kúkú jàǹjàǹ pòókò mọ́ra nínú ṣọ́ọ̀ṣì lélẹ̀.
Kò ní make attention, kò ní make move pé òun tiẹ̀ fi èèyàn sílé àbáwọn ọmọ bọ̀. Tó bá ń bọ̀, ó lè ra gift dání. Ìgbà míì, ó lè ra fóònù láti fi lè ṣe understand. So ìgbà míì, ó máa ra nǹkan tí mo like so that mi ò ní lè bínú mọ́. He did that, and níwọ̀nba nígbà yẹn, tó bá wù pé kó ra oúnjẹ sílé, ó máa ra oúnjẹ sílé that time. Ó dẹ̀ wà kìí That's
Kò sẹ́ni tó ránṣẹ́. Ọ̀rùn mi wèrè lọ ni.
So after 2 years of that marriage, ó mo rí i pé lady yìí, lady tá à ń sọ yìí, kò lẹ́bí, kò lára. Ó ti sọ̀rọ̀ ẹ̀ fún mi nílé pé kò lẹ́bí. Ọjọ́ Sunday náà máa ń fún ní fóònù, kò kí ń ráyè lo fóònù. Ibì kan ló wà tó ti ń kọ́ sí oògùn. So all those things, ibi tán ti mọ́ra, tán ti rò mọ́ra wọn nìyẹn. As from there, ibẹ̀ náà sáà ti fúnra wọn lóyún tó fi sá lọ for good 2 years. Ìgbà tí bàbá ọmọdé kò nílé ní tó sọ fún mi ni pé òun lọ sórí òkè, òun ò lè sí.
Ẹ má bínú, mo sọ nǹkan kan ní about maybe late last year. Ọ̀pọ̀ nínú yín kàn máa ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, ẹ máa ń rẹ́rìn. Ẹ dẹ̀ mọ̀ wípé tẹ́ ẹ bá mú yẹ̀yẹ̀ kúrò ńbẹ̀, ẹ máa get message mi. Mo máa ń ṣe yẹ̀yẹ́ wípé ah, àlùjọ̀nú ti gbé nǹkan wá, àlùjọ̀nú ti gbé nǹkan ní tí mo máa ń fi ṣe yẹ̀yẹ́ pé àlùjọ̀nú gbé wá yẹn. Gbogbo wa la ní instinct wa, ṣùgbọ́n ọ̀rọ̀ religion ò ṣe religion, ó ti pa àwọn instinct yẹn. Níjọ́ náà lọ́ọ̀, mo ṣe eré kan, mo ṣe yẹ̀yẹ́ kan wípé ah, bí mo ṣe dé láti ibi iṣẹ́ ṣe ni mo gbọ́ pé wọ́n kanlẹ̀kùn, pé àlùjọ̀nù ní pé kí n lọ wo àwọn tí wọ́n ń kanlẹ̀kùn pé mi náà ń wá. Mo ní, àwọn wo ló ń wá mi? Nígbà tí mo débẹ̀, mo ní àwọn ẹranko ló wá náà wá mi wá ń jọ́ náà lọ́hùn pé wọ́n dẹ̀ ṣe dé, kìnìún ló kọ́kọ́ sọ̀rọ̀ lónìí, Awíkoko òun disrespect wa gan-an. Mo ní, "Ah, kí ni mo ṣe fún yín? Mi tó jájú sí yín, mi tó ṣe kíní kan." Erin sọ̀rọ̀, ó ní bí mo ṣe máa ń fi pé àwọn pastors yìí ní ẹranko. Màá sọ di story yìí fún yín o. Ẹ kọ́kọ́ mú dání pé ó ní bọ̀bọ̀ ó kọ́kọ́ sá lọ fọ́dún 2 nígbà tó tẹ̀lé òbò lọ. Now, àwọn ẹranko wá ní wípé it is a disrespect to them in their own kingdom, okay, to be likening these pastors to them. Ah, ẹ jẹ́ má bínú, lọ́nà wo tó láwa gangan lọ́lọ́run fún ní ẹ̀rí ọkàn, ability to will and wish and kìíní kan ní àyín tí ò yẹ tẹ́lẹ̀ àlàyé, torí pé a rí i pé o nídìí àlàyé ní ajẹranjẹgun nú wọn. Èyí tó jẹ́ kí lorúkọ, kí náà ń pe àyẹ́nà, nígbà tí ó sọ̀rọ̀, ó ní wípé débi wípé ọba àwọn tó jẹ́ lion, please listen to this o, ọba àwọn tó jẹ́ lion, tí lion bá ti yó, ìkòkò ajẹranjẹgun, thank you so much, trumpet, wípé tí lion bá ti yó, bí lion ṣe tẹ́ pé tó máa búramúramù, tẹ́ pé tẹ́ bá lọ sí zoo, some of you know, they know the reason why they create some holes for other animals, torí wípé tí kìnìún bá ń búramúramù nínú igbó, gbogbo ẹranko tó kù máa ń fẹ́ forí pamọ́. Gbàgbé àwọn nǹkan tá à ń rí lórí Wild Wild World of Animals ń sì dé pé àwọn ẹranko míì gan máa ń takù lion. Lion ò sì ti yàtọ̀ sí titi tẹ́lẹ̀. Now, wípé bí mo ṣe ń fi àwọn bàbá yìí wé àwọn, it is a disrespect. Ẹ jẹ́ ṣàlàyé fún mi, kí ló dé tí ó ṣe jẹ́ disrespect? Wọ́n ní wípé torí wípé tí lion bá ti yó, even a common sheep, ó máa máa bá lion ṣeré, lion máa máa bá ṣeré. Lion will never go and hunt when they are filled. But when it comes to the cases of your pastors, is it still right for the likes of Baba Adeboye to still be asking for money? Mo ní rárá. It's still very okay for Oyedepo tó fẹnu ara ẹ̀ sọ wípé n táwọn ọmọ òun máa jẹ, ìran kìíní dé ìran kẹrin, ó ti wà nípamọ́. Is it still right for Oyedepo to be taxing through unwarranted threatening messages from those evil altars, to be collecting from poor Nigerians? I said no. Okay, is it wrong for the likes of Baba Biara to call on CAC leadership? Ìtẹ́ ẹgbà ti tó. Mo ní kò wrong. Ah, what about Oyakhilome? What about Olúkọ̀yà? Mo ní ẹ má sọ nǹkan kan mọ́, ọ̀rọ̀ yín ti yé mi. In summary, nínú fídíò yẹn tí mo fi ṣe yẹ̀yẹ́ ń dọ́nà lọ́hùn wípé tí n bá ń pe àwọn bàbá ìgbogbo àwọn pastors yìí ní ẹranko, ọ̀pọ̀ nínú yín á máa bínú pé Rótìmí, you are disrespecting our fathers in the Lord. Mo rò pórí yín àtẹ̀yìn àwọn fathers in the Lord yín àti Lord tẹ́ represent tí ì ṣe Lord òótọ́ yẹn, mo rò pórí gbogbo yín burú papọ̀, that at the end of the day, the animals will be filled, they will not go for hunting activities until the day tẹ́bí bá tó tó ń pa wọ́n. Yet we human beings tá a pera wa ní èèyàn, tá a lá ní ẹ̀rí ọkàn, we still go for hunting. Àwọn bàbá yín, look at Oritsejafor. I saw a video again today. Kí irú Oritsejafor Kó fẹ́ make in one day iye tẹ́nìkan máa fi 25 years yẹ̀ san. Selling one handkerchief for $5,000, olóòfẹ́ tà fún èèyàn 90, that is $450,000. How many of you saw that video? Ẹ wá ń bínú pé mò ń pè wọ́n lẹ́ranko. Now I have proven to you that ẹranko, àwọn ẹranko tún wà far better than àwọn tẹ́ pè pásítọ̀. Now coming back to ọ̀rọ̀ David Owóṣẹ́ni Ṣèyí yìí, nígbà táwa ń sin ajá, akọ ajá wa lè wá abo lọ, ṣùgbọ́n wọ́n ń padà wálé. Ẹ̀yin tẹ́ ń sin díngò, ẹja mi ti ń bá parọ́. Ìdí ẹ̀ lélẹ̀ pé tẹ́ bá má já gan ṣeré lọ, every mile or every meter of the way, wọ́n á máa gàdí báyìí, wọ́n á máa tọ̀, torí kí wọ́n lè trace ọ̀nà wọn padà wálé ni. Wọ́n mark territory wọn padà. Now àwọn ríro kí odidi èèyàn tó fìyàwó àtàwọn ọmọ sílẹ̀ ilé lọ. I know some clans of animals ṣe pé tí obìnrin bá ti bímọ, ẹgbẹ́ obìnrin yẹn náà máa wà 24/7, ẹgbẹ́ obìnrin yẹn náà máa wà. Ṣùgbọ́n wọ owó ṣe ní David yìí, ó fi ìyàwó lẹ̀ pẹ̀lú àwọn ọmọ fún ọdún 2, ó dẹ̀ sá lọ torí òbò. Ẹja mọ̀ bọ́rọ̀ wà lọ.
Mọ̀gbà tóun máa dé, and I was like, ah, báwo lè yóò ṣe lọ orí òkè àwọn tó bá lọ orí òkè?
Hello, Ayẹni Gíga, mi rò pé bóyá mo propose sí ìyá láyẹ o, ìyá ẹ, mi rò pé mo propose sí. Tó bá lẹ́gbọ̀n obìnrin, mi rò pé mo propose sí pé bóyá máa fẹ́ wọn. Mi dẹ̀ rò pé bóyá anybody ní ara àwọn family, female family olórí burúkú ẹ, bóyá wọ́n sọ fún ẹ pé mo wá dẹnu kọ àwọn. Ọlọ́run tí ẹni jẹ́ kí n yà sí irú ìdílé bẹ́ẹ̀, ìdílé tí ò sóòótọ́. However, I am still single. Tó bá rí mi pẹ̀lú ẹni obìnrin lọ́la, boyfriend, girlfriend, ọ̀rẹ́ mi lẹni tó rí bẹ́ẹ̀ ni. Tẹ́ bá dẹ̀ fẹ́ rí, mò ń bọ̀ nà. Tẹ́ bá tiẹ̀ wá fẹ́ rí picture ọmọ mi, ah, ẹ má jẹ́ ń gbé síta toró ní rí sí toró lórí ibú èèyàn nìyí.
Ẹ má gbé síta o.
Mo lè play voice note tiẹ̀ kẹ́ gbọ́ ọmọ tèmi. Ẹ jẹ́ mọ́ play kìíní ìlọ́nà bọ̀ ó yá.
Ìjọ láwọn lọ 7 days.
Ẹ já mọ́ play lọ.
21 days, èyí tó bá pọ̀ jù bóyá a month, yóò sì padà wálé. Ó lóun ò tí mọ̀gbà tóun ó dé tọ̀, Ọlọ́run ó sì yín o. Later, ọ̀rẹ́ mi kan ló wá wà ládùúgbò yẹn tọ́lọ́run fi wá tó àṣírí ibi tán gbéra wọn sá lọ ní aláta, pé òun rí òun àti lady kan pé bàbá ọmọ mímọ̀ ti fún yàn lóyún, pé kódà lady òun ti fẹ́ẹ̀ bímọ. So ibẹ̀ ni àṣírí ti wá tú. Ọlọ́run tó rínú mi tí ò ní jẹ́ kí n kàn jókòó bẹ́ẹ̀ kí n jẹrà síbẹ̀, ibẹ̀ làṣírí ti wá tú tí mo ti wá mọ̀ pé ó gbé obìnrin sá lọ. Meanwhile, bàbá ẹ̀ kó tó kú, ó ti sọ pé ìránṣẹ́ Ọlọ́run lè níyàwó méjì, ó lè níyàwó mẹ́ta, ó lè níyàwó mẹ́rin, iṣẹ́ ìránṣẹ́ ò bàjẹ́, which you didn't even call me pé bóyá ó fún yàn lóyún àbí bóyá ó ti níyàwó kan ló ṣe kúrò lé. But ẹ mọ̀ pé àwa tó bá jẹ́ pé bàbá wa bá ti kú, tó jẹ́ pé bàbá wa ló láṣàn tó ṣe dáadáa, ẹ mọ̀ wọ́n máa fẹ́ rẹ́ wa jẹ. So nídìí eléyìí, àwọn obìnrin, ladies, before you choose, if any pastor or any spiritualist come to you pé Ọlọ́run sọ pé, fúnra ara rẹ lọ confirm ẹ̀ lọ́dọ̀ ẹlẹ́dàá rẹ tó ń sìn, and because ó ṣáà máa lọ́nà tó fi ń bọ́ lọ́run sọ̀rọ̀ fúnra rẹ. Go to God and ask. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. But láti ìgbà yẹn, kò take responsibility. Èmi ló yẹ kí n serve ẹ̀ ní customary court letter. Ìgbà tó rí pàṣírí òun ti tú, tèmi àtàwọn ọ̀rẹ́ mi tá a plan nǹkan ìlú wa tó wá serve mi ní customary court letter. Ìgbà tó ní divorce letter, ìgbà tó dẹ̀ tó serve mi tán, ní táwọn yẹn ní pé kó wọn ṣe kò rí ṣe, bó tiẹ̀ jẹ́ pé tókè náà ní tí ò kàn rájárájá, kò rí ṣe. So I've not pick it up now that kò lè máa lọ bẹ́ẹ̀, because táwọn ọmọ yẹn bá padà wọ yunifásitì tí mo ní mò ń ṣe náà, ó máa padà later wá ni, because a lot of sin náà láti rí tó máa lè later wá pé iṣẹ́ èṣù ni. So àwọn ọmọdé ti dàgbà ńgbà yẹn, you will have spent all your life on them alone. Àwọn náà dẹ̀ padà máa accuse yín lọ́jọ́ iwájú pé what is your achievement nígbà tó kọ mi? So Ọlọ́run àrùn gbogbo wa lọ́wọ́. Thanks so much, sir. So.
Hello, Daddy.
Ayẹni, mo gbóhùn ọmọ tèmi o, yìí tó send sí mi láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 lé à ń wá recent picture àti fídíò àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú Ìyábọ̀. Olórí burúkú ní òrí kó jáde. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín.
I'm doing well, and you? Hope you come visit me and visit me. And we could hang out together.
Hang out together. Tó ń gbọ́, tó ń gbọ́rọ̀ lẹ́nu ọmọ.
Cook some food as you can.
Ayé ni ògbóyìnbó tó yìí.
And I love you, Dad.
I love you too.
That's my baby.
Ẹ̀yin olórí ibú, ẹ̀yin olórí ibú, ṣé ẹ ti rí gbọ́ tó rẹ̀ ti ń béèrè látijọ́ yìí?
Hello, Dad.
Ọkùnrin sì ní ẹjọ́ ẹ ṣe.
And we wish you
Prophet Gilga olè.
A great Thanksgiving. Hope you could visit me.
Tẹ́ ń gbọ́, I send the gift sọmọ ọmọ sọ thank you.
Anyways, good night. I love you.
I love you too, daughter.
Bye, Dad. How are you? I'm good, and you?
Authentic ní ọmọ ológo unlimited. Àgbáyé.
Eléyìí yóò ṣe fake.
I love my baby too.
Hello, Dad. So I just got home from swimming, and tomorrow Daddy's making red velvet cake, I think, and we're going to church, and that's all. I think we're visiting Grandma actually.
Ayẹni Alpha.
But anyways, love you. Bye.
I love you too. Sọ pé Paul níbi tó tiẹ̀ tún wá, níbi tó tún wá lè dé ẹ, ibi tó tún wá
Bàbá òfò.
Ibi tó tún wá lè dé lára gift tán fún ọmọ olóríire, empathy gift ni, ọmọ tó ní humanity nínú ẹ̀jẹ̀ ni. I was so proud when they called me on the video. They said that tí ọmọ kan bá wọ class, tí ọmọ mi bá notice wípé inú ọmọ yẹn ò dùn, ó máa wá kúrò níbi seat ẹ̀, á wá lọ bá ẹni yẹn, á wá fọwọ́ kọ́ ẹni yẹn lọ́rùn, á wá ní pé, "You know everything is gonna be alright. You know everything is gonna be alright." Tẹ́ ẹ bá fẹ́ gbogbo evidence ẹ̀, mo lè send ẹ̀. Ayé ni ò ní sóríire. Mo sọ fún ẹ pé àlọ́sẹ̀ ó mọ̀ gbọ́mọ gbìyànjú sẹ́, ó mọ̀ ràrìn rà ní ìbànújẹ́ àti àìnífọ̀kànbalẹ̀ ti dé bá gbogbo yẹn, ẹ̀yin olórí ibú rádaràdà. Bẹ́ẹ̀ ni, òun nìyẹn, gbogbo fọ́tò yẹn wà nbẹ̀ tán pé you must be a very wonderful soul. Mo ní, "Why did you say so? Your daughter is very this, is very that." Ah, wọ́n tún fún un ní award yẹn. Kì í ṣe pé kọ́ ọmọ gbé first nìkan á tó bọ̀ sí wípé tiẹ̀ tún wá mọ̀wé, ó mọ̀wé ju bàbá ẹ̀ lọ, torí bàbá yóò mọ̀wé rárá. Ẹ mọ̀jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀.
Ẹrú àwọn ọmọ Ayẹni náà ń ṣòṣì street náà lọ mú àwọn ọmọ ọ̀rẹ́ wọn lọ sí náà lọ fi ń ṣòwò, náà lọ fi ń ṣe yahoo plus, àwọn olórí burúkú.
Ayẹni, mo ti sọ fún ẹ pé tí ẹ ti bàjẹ́, o rò pé bóyá rọ ni. Òótọ́ máa ń lékè ni, òótọ́, òótọ́, òótọ́ máa ń lékè ní sẹ́. Ẹ jẹ́ ká mọ̀ sí wálé. Ó yá, Adéyínká aláṣọ àdúrà.
Ah, ó lágbára lálẹ́ yìí. Ẹ̀yìn wọn kọ́ bẹ̀rẹ̀ láti orí kíní instinct tẹ́ sọ yìí pé ẹlòmíì a máa bá sọ̀rọ̀, àmọ́ kòkò yìí, àmọ́ kò ní kọ bí ara sí. Ìkíní nìyẹn. Ìkejì, ẹ wo, gbogbo ẹnu mo fi sọ, voice note ìdáni yìí sọ, ó tún sọ pé àwa obìnrin, which means he is advising us, because òun gbọ́ mọ̀ pé àwa obìnrin la máa ń fọ́ victim yìí, pé wọ́n fẹ́ lọ gbàdúrà, mo fẹ́ lọ́kọ, mo fẹ́ lọ gbàdúrà. Ẹ wo, mo máa ń sọ fáwọn èèyàn, gbogbo ara ti ṣe ní past. Orí afẹ́fẹ́ ni mo dá wà yìí. I'm not ashamed to say it. If this woman can come out to say it pé nǹkan bá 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 ìlú ló ṣe òun, so who am I? Pé wọn lọ ń gbàdúrà ní pásítọ̀ pé báwa wò pé ọkùnrin yìí ó máa bá wa dalẹ̀, obìnrin ó máa bá wa dalẹ̀, irọ́ ló wà ń díẹ̀. Ọlọ́run tó sọ pé ọkọ àtìyàwó ni wọ́n, later náà Ọlọ́run yẹn ló padà sọ pé wọ́n kì í ṣọkọ àtìyàwó, pé kádàrá wọn ò jọ bára wọn mu, nídìí pé wọ́n ti fi Ọlọ́run sọ pé wọ́n ti fi ba ayé aláyé jẹ́. Nígbà mo lọ sí Nàìjíríà, mo láǹfààní láti pàdé èèyàn kan tó wá ń ṣàwọn, báwo ló ṣe rìn, ọkùnrin tún ní o, báwo ló ṣe rìn tí gbogbo tí ìyàwó lọ, tí gbogbo ẹ lọ? Ó ní ṣọ́ọ̀ṣì tó ń kọ́kọ́ ń lọ, pé wòlíì obìnrin ló ní ṣọ́ọ̀ṣì yẹn, pé bẹ̀rẹ̀ ló ti pàdé arábìnrin, àwọn jọ ń fẹ́ra wọn. Ó dán náà sọ pé à wò ó pé ẹni tọ́lọ́ ń kọ́ ọmọ ẹ láyé àti lọ́run rè. Ó ní ní same wòlíì obìnrin ló padà tún ìgbéyàwó yẹn ká. Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, mo ní ẹ gbàdúrà sá. Ó ní ṣe bóun sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Olóhùn tó padà sọ pé Ọlọ́run kọ́ ló sọ bẹ́ẹ̀ nínú ìjọ CAC náà ni. Ọlọ́run sọ pé wọ́n ti fi ba ayé aláyé jẹ́. And let me come back to this, kí ló ń korúkọ máà nìyí àgbésórí picture yìí.
David Owóṣẹ́ni.
Àwọn èèyàn kan jẹ́ David. Àwọn èèyàn kan jẹ́ ìjókòó, wọ́n jẹ́ ìjókòó sábẹ́, wọ́n jẹ́ ìjókòó sábẹ́. Ẹ mọ iye obìnrin tó ti fún lóyún báyìí? Ọjọ́ tó bá kú, ọjọ́ ilẹ̀ máa rí wọn. Lion of Judah dà lẹ́nu ọjọ́ tó kú tọ́jọ́ fẹ́ sín ṣẹlẹ̀ èèyàn tó jáde. Ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Táwọn obìnrin tọ́ ẹ̀ṣẹ̀ ń gbọ́mọ wá, báwọn ló lọ́mọ, òun ló lọ́mọ, òun ló lọ́mọ nínú body of Christ yìí náà ni. Lẹ́yìn abaniláyé jẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ ayé obìnrin wọ́n ti bàjẹ́ nítorí pé Olúwa wí, Olúwa wí, Olúwa wí. Àmọ́ unfortunately, by the time tójú àwọn máa bí obìnrin ẹ tí ó wá sọ̀rọ̀ lórí voice note yìí, by the time tójú ẹ̀ máa fi là, ẹ wò, ọjọ́ ti lọ o. Àwọn time kan wà tó yẹ pé you can never reverse back in your life, àfi kéèyàn máa gbé àgbélébù ẹ̀. Owó obìnrin, àfi kó máa gbé àgbélébù ẹ̀ lọ́jọ́ tó ṣe kù kọ́ sí wọn ti bà yín láyé jẹ́ already.
Ọlọ́run tiẹ̀ ń bá ṣe, Ọlọ́run bá ṣe, Ọlọ́run rànú gbà.
Ah, because nínú Nàìjíríà sì yìí, kéèyàn lọ́mọ mẹ́ta tó ò ní iṣẹ́ tangible lọ́wọ́, táwọn people ìtẹ̀jẹ̀ jókòó ti owó olówó every Sunday, program yìí ṣáà ni wọ́n máa ṣe láti lè fi kówó jọ.
Àmọ́ àwọn obìnrin tó ń dà sádánwò yìí, ọlọ́mọ méjì, ọlọ́mọ mẹ́ta, ṣèbí yẹn tí woman yìí, ìyàwó lé gbọ́ngàn fúnra rẹ̀, ṣèbí yẹn tó rí òun ló wá sọ síta yìí. Wọ́n kọ̀ fún àwọn yẹn tí ò tí mọ̀ tó ti bímọ káàkiri, ọlọ́mọ kan, ọlọ́mọ méjì tí ò tí mọ̀ nǹkan. Báwo ló ti fẹ́ kó pẹ̀lú ebi tó wà Nàìjíríà ń sè yìí? Wọ́n tó kódà kó máa gba 200,000 lóṣù, tó o bá dúró dáadáa, 200,000 kò rán nǹkan kan. Lọ́wọ́ dà sádánwò. The last but not the least, àwọn CAC, ẹ wò, anybody can pick up that name, but the question is, ṣé àwọn orúkọ táwọn tó ti táwọn bàbá yìí tó ti build, ṣé kò sí wọ́n ṣe lè tún orúkọ, wọ́n ṣe lè handle àwọn people yìí ni? Ṣé àwọn people yìí ní agbára ju àwọn authority CAC?
Ṣe rí question tẹ́ béèrè yìí, Adéyínká?
Kí lẹ sọ?
Question tó béèrè yìí, kọ́kọ́ go from this perspective. Báwo ni ẹ̀rù ṣe fẹ́ máa barú àwọn David Owóṣẹ́ni? Báwo lẹ̀rù ṣe fẹ́ máa bà wọ́n when they are seeing that kí èwo CAC, irrespective of the faction, kí wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ tá à ń béèrè lọ́wọ́ Olúalọ́? Number one. Number two, the younger pastors, wọ́n mọ̀ pé wọ́n fi Olúalọ́ jẹ oyè without confirming the status of his marriage. Now, finally, ǹjẹ́ believe wípé godfatherism nínú body of Christ ó le ju politics lọ ṣá?
Bẹ́ẹ̀ni.
Yes.
Ẹ sọ̀rọ̀ yín.
Téèyàn bá tún lọ sọ̀rọ̀ yàrá tí ní pásítọ̀ ní wọn sí ìtàn wọn táwọn bá sọ̀rọ̀ jù kọ́ máa lọ pa wọn dànù, and it's true. Ṣé nítorí nínú àwọn pásítọ̀ yìí, wọ́n tún máa fi ọlọ́pàá, wọ́n tún máa fi threaten ara wọn. Nígbà tó o bá sọ̀rọ̀ jù, àwọn kélékélé á gbé ẹ, wàá ṣe báyìí, wàá ṣe báyìí.
Wọ́n dá Sons of the Prophet sílẹ̀. Táwọn politician dá Sons of Politicians sílẹ̀. Àwọn ti Christianity, wọ́n dá Sons of the Prophet sílẹ̀.
It is well.
Téèyàn ò bá fi wá nínú ìjọ Ọlọ́run tó ń sìn, tó o bá ti ní owó gidi, owó gidi, you are irrelevant. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jọ, àjọ CAC, ìbanilórúkọ jẹ́ gidi lélẹ̀. This is a big shame. This is a slap to you people.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Wọ́n jẹ́ máa bọ́ta dání ṣe títí ẹ̀, eléyìí tún ṣe títí ẹ̀. God.
Ẹ ṣé, ìyá mi, thank you so much.
Ìrẹ́ o.
Ah, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, tẹ́ bá fẹ́ dá sí ètò ilé ní in the next one hour ká tó lọ, ẹ jọ̀ọ́, nọ́mbà tẹ́ máa hi mi sí lórí WhatsApp is +234 +234 8092906250. Máa pè lẹ́ẹ̀kan sí, +234 8092906250. Ah, da, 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 da. Mo Samuel, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè pàápàá.
Ẹ kálẹ́ gbogbo lé o.
Yes.
And thank you so much for all you are doing.
Ẹ ṣe, ẹ kú àdúrà.
We are not going to relent. We are closer than ever, honestly. Ó máa loud. Because sínsìn wọ́n ti fi wá ṣe topic, oríṣiríṣi nǹkan náà ń sọ. Every day they talk about us. They talk about Rotimi, wọ́n ti replace Jésù wọn pẹ̀lú Rotimi. That's what they talk about every time. Wọ́n dẹ̀ máa máa parọ́ kiri ayẹni gíga. Tó o bá wà nínú comment section, èmi gangan mo wà lórí ọ̀rọ̀ ẹ̀. Kó tètè ya gbọ́ báyìí, mo wà lórí ọ̀rọ̀ ẹ̀, ó máa ṣe wọn. Ṣèbí wọn ló sọ pé orí Ìyàbọ̀, ó ní mo bá sọ̀rọ̀ ní Canada, Canada ló ń gbé, màmá ló ń da màmá, màmá onímàmá tó ti dàgbà. Ó láìjẹ́ ni màmá onímàmá. Torí bí ìyá Ìyàbọ̀ ṣe ń sunkún ọmọ ẹ̀, bó ṣe máa máa sunkún gbogbo àwọn ọmọ obìnrin yẹn nìyẹn. Gbogbo àwọn ọmọ obìnrin tó bá tún jáde lára àwọn ọmọ yẹn ní lineage yẹn, wọ́n ṣe máa máa ké nìyẹn. Every day you come online, you don't have anything else to say except to talk about Rotimi Daniels, Fàájà nǹkan kan. You block ẹ, ṣé mo block wa? Why did you unblock me? Ṣé mo bẹ́ẹ̀ kó unblock me ni? You blocked everybody the other time. But àwa ò ní block yín. We are several steps ahead of you. We are too sophisticated.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti gbọ́ for you. And we are going to show you the stuff we are made of. You think we are joking? O rò pé àǹdà yín ṣeré. You came under my comments, wọ́n á fi nonsense sílẹ̀. You think we are joking? You think we are joking? Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ fẹ́ wá bẹ́ẹ̀ ṣe máa arrest Rotimi? Mo ti sọ fún yẹn, lọ sí court, kẹ́dẹ̀ gbé Jésù yín yẹn dání. Because none of you is Jesus. Sorry, Jesus, none of you is Jesus. So àbí kẹgbà power of attorney. Kẹgbà lọ́wọ́ Jésù yín yẹn, a máa pàdé in court. Ìwọ ń sọ pé wọ́n káyà bá mọ́ three times pẹ̀lú ọkùnrin, àbí?
Chai.
Ó wà ń bẹ̀ ń gbà yẹn. Àbí? You said it online and everything is on record.
Chai.
You are ojú ò tiẹ̀ tiẹ̀ rárá. Ẹ kóra yín jọ síbẹ̀. Ẹ kóra yín jọ, you be telling lies, and anybody that has any contrary opinion, you drop the person. You won't let them talk. Even if you want to come up here, you want to come and talk, we will allow you to talk. We don't behave like you. Truth, love and humanity làwa gbé dání bí báyìí. And we are who nǹkan tá a sọ pa jẹ́, òun la jẹ́. So ẹ máa fò kẹ́ máa nìṣó lọ́sọ̀. Ṣebí wàhálà gbẹmí tó lu alọ́, ẹjọ́ máa lọ sẹ́wọ̀n ni. You will go, ẹjọ́ máa lọ sẹ́wọ̀n ni. Gbogbo ẹni wàá máa búyàn bíbá, àwọn ta ló ń bún bíbá yìí? Wàá máa pariwo, ẹ ọmọ ọdún mélòó ni Rótìmí? Ọmọ, how old are you? Ìwọ fúnra rẹ̀, how old are you? Ìwọ tó ń sọ̀rọ̀ ẹ, ìwọ bricklayer, ó sọ pé bricklayer ni ẹ, ó jẹ́ padà síbi iṣẹ́ bricklayer, ó sọ pé àlè pull church down. Church yẹn Ó ti lọ, ó ti di nǹkan ọ̀tọ̀.
Cement ti wọ́n.
Christianity ti di nǹkan ọ̀tọ̀ ní Nàìjíríà. Kó la etí ẹ̀ kó gbọ́ dáadáa. No more mugu.
Ẹ lè rí mugu kankan gbá mọ́. Àjọ máa kẹsẹ̀ sí ẹ̀fọ́ àfòtẹ̀lé yín because fàájà evangelist la wa.
Enough is enough.
We no dey hear, we no dey gree, we no dey play. Kò tètè ya gbọ́ gbogbo nǹkan tó sọ, màá jókòó tí ẹ, màá sìn yẹn débi tí èrò ti ní báyìí. Ṣebí orógùn nǹkan tí orógùn tó fi tí ò fi kọ ọṣẹ tó fi kórí gbomi gbígbóná yẹn tó jẹ́ ìwọ ni mouthpiece Olúalọ́. Gbogbo owó tún fún ẹ tó fi ń ṣe gbogbo rádaràda tó ń ṣe yìí, ọjọ́ kan ó máa ná tán. Ṣòtúbọ̀ because ẹ ti ẹ̀ lọ́gbọ́n lórí ṣé orí pé à ń bọ́dà ara yín mọ́, à ń bọ́dà yín mọ́. Ẹ̀yin lè máa ń wá bíbà yìí because we are not in the same pedestal. We don't operate from the same level. So ẹ ti ẹ ní intellectual capacity láti engage wa. So kò sí nǹkan tá a fẹ́ fi yín ṣe.
No, kò sí.
Ẹ̀yin ẹ máa continue láti máa evangelize nípa Jésù yín. We don't believe in Jesus. Nǹkan táwa believe in òun la máa máa ṣe. Ṣe bó sọ pé ọmọ èṣù ni wá, ẹ jẹ́ ká máa gbéṣù wa lọ nàá. Wàá wá síbí, wàá máa sọ̀sọ́kùsọ ẹ every day, ọkàn ẹ ò balẹ̀ mọ́. You talk about Rotimi Daniels instead of you to talk about your Jesus. Everything about you is about Rotimi Daniels. We are here o. It's not only Rotimi that is involved. A lot of other people are involved.
Wọn ò mọ̀ ní.
We are actively involved and we are fearless. We are very fearless and we are ready to take you up.
Wọn ò mọ̀ ní.
We will match up. Energy for energy, six for six, wèrè for wèrè. Èpè for èpè. Ah, ẹni ká má ṣe pé mọ́. Èmi gan fẹ́ lọ máa rí àdùn sí, a máa fi èpè kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dùn ẹ máa lọ, ẹ máa fẹ́ tó lọ.
Thank you so much, Uncle Mato. Ẹ ṣé mi níwá yín tì ẹ, ó ti di woro sí woro báyìí. Yes sir, happy birthday in arrears once again, sir.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, God bless you, ẹ ṣeun, ẹ ṣeun. I think mo fẹ́
Hello, brother Rotimi.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Firstly, I don't have much to say this evening. Mo kàn first of all, mo fẹ́ sọ fún yín pé gbogbo ohun tẹ̀ ń ṣe is in line with the scripture. Number one, it's in line with the Bible. Ephesians 4:26 ní, "Be ye angry and sin not." Ṣé ẹni tó bá rí oppression tí ò bá wà angry is not a Christian. Is never a Christian because you don't have the spirit of Christ. That is number one. And that why am I following you? I still believe the Bible and I'm still following you. But ṣé àwọn tó wá wà tán ní àwọn jẹ́ Christian gan, mo wo gbogbo words wọn. Christ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, Christ will never respond like that. Because mi ò mọ̀ yín, mi ò mọ̀ background, but I haven't seen someone like you and I haven't listened to you. Tẹ sọ pé ẹ kọ play kan ní Ìbàdàn tán ní ta ló kọ play.
Bẹ́ẹ̀ni.
If something like you, òun tẹ́ mọ̀ pé gbogbo àwọn èèyàn náà tó jáde tán oppress tán attack because they are fed up of church. Like gbogbo eléyìí ń pẹ́ sọ pé CAC, there is no church tí ò sọ oppression, ó kọ̀ pọ̀ ní one than the other ni. Ṣé wàá rírọ àwa báyìí sìn, when we start telling them pé this thing is not right because Christianity is humanity. Okay now, ẹni tí ò, okay, ẹ wo ẹni tí ò sanwó ilé, tí ò rówó ilé san, tẹ́ni kó máa wá máa tẹ̀lé Rolls Royce. Will Jesus Christ have that kind of conscience?
Ẹ kó wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ síwájú Rolls Royce kan máa sá lọ wájú ẹ̀rí nǹkan tó sọ wájà sà.
Ẹ wo suit ẹ. Okay now, ẹ wo Peter and John, wọ́n ní silver and gold àwọn ò ní, ohun tó ní ó hì làwọn èèyàn kò tẹ́ láwọn eléyìí, wọ́n kàn gba owó ni. Àní tó kàn máa ń dùn èmi náà nípa àwọn Nàìjíríà sí wa, a kì í ka Bible. When you read Bible, ṣé gbogbo story tó ń sọ yìí, without tó bá ti ka Bible, wá mọ̀ pé lè if a pastor come tó bá wá ń tòsẹ̀ tó ní kẹ́ bọ́ ọ̀hún, ó ti mọ̀ pé lè you know pé this one is Christ will not do that. Bible ò ní command it, but we don't read Bible. We like ibi tẹ́ pé ọmọ máa jó, ọmọ máa lọ ń gbàdúrà. You are praying without having the foundation of the Bible. N tó ṣe ń ṣe gullible wọn náà nìyẹn. And Jeremiah 5:31 ní, "What will you do when my people love you so?" Àwọn tó fẹ́ deliver àwọn kan ló ṣe. Ẹ wo gbogbo àwọn tó bá ń jà yìí, wọn ò jẹ́ lábẹ́, wọn ò rówó lọ́wọ́ àwọn pásọ̀ yẹn, but still àwọn lọ́wọ́ à ń bu ṣépè lórí bí. Hey, why don't you leave it? If Rotimi Daniel is an antichrist, kí ni Bible ní ká ṣe fún tán? You pray. You
Ẹ máa pray ní o, bẹ́ẹ̀ ni o, without ceasing.
Ọ̀ máa ṣe pé even language wọn gan lórí bí irú èmi ń sìn at the test of ilé, they don't know Bible because language wọn kò show pé they are Christian. There are difference between church goer and Christian. And yẹn láwọ ọmọ Nàìjíríà, we mix everything together. Ìyẹn ti yẹ kọ́ mo fẹ́ sọ pé like what you are doing is in line with Ephesians 4:26. Jesus Christ was angry when he got to the temple. Ó dá gbogbo table wọn rú ni because oppression was going on there. You understand? And that is what we are doing. If people, I mean, ẹni tí ò bá jẹ gbìyẹ ẹ̀ ọkàn wá síbi ìsìnkẹ́ máa lẹ́bi evidence.
Kò lè kú
Ìtí èèyàn bá ṣe ọkọ yẹn, this is what we are telling them. And for me, èèyàn kan sì bí mi, mo ṣe fídíò kan ní ẹ̀ka, mo ní, "Listen, my wife even asked me this," ó ní èwo ni fàájà? Mo ní àwọn fàájà ni. Mo ní because all these people don't bastardize the gospel, because what you are doing, you are helping Christians, but they don't.
Bẹ́ẹ̀ ni, they don't. Bẹ́ẹ̀ ni.
They don't, because Now, a lot of people don't have confidence in church anymore. But tá a bá clean àwọn all these perpetrators of evil, wọ́n wá rí i pé Christianity nǹkan in those days, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, in the 70s, the 80s, jẹ́ wọ́n pé gbogbo àwọn Muslim tó di Boko Haram sí, they are just nominal people. If tó bá jẹ́ pé àti win ni wọ́n gbà.
Thank you so much, sir. Exactly.
Owó là ń lé dàgbà tí win ni wọ́n gbà wọ́n nídìí, because every human heart, there is a vacuum there. If you don't win, something else will fill it up. Òun ló ṣẹlẹ̀ sí, òun ló ṣẹlẹ̀ sí. And the same way, because you are not teaching people the Bible. Tẹwàá rà wá báyìí sìn, irú àwọn sìn, rebels wọ́n pè wá ní church ibi tá a ti fẹ́ lè, but ibi gbà jẹ́ pé I have my job, I have my job, I don't need anybody to. Okay, say wo ẹ kí tó hang up, say ẹ wo sí ní UK sí, there is a lady, ó dé mi máa lọ ẹ nítorí pé mi ò believe in tithe and offering ní UK. Now, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ bí tí ẹ máa gbọ́, ó dẹ̀ kàwé, ó kàwé gan, lọ university. Now, ó fẹ́ renew ìwé olọ́mọ márùn. I'm telling you true story. Ó fẹ́ renew ìwé. Do you believe pé wọ́n, okay, wọ́n kọ́ fún ọ ní what we call fee waiver? Tẹ́ bá wọ UK, tẹ́ bá ọmọ márùn sí, ó yẹ kó san twenty something thousand kó tó ọ̀bọ̀, nítorí pé wọn ò níṣẹ́ tó pé wọ́n fún ọ ní fee waiver. Then owó lọ́ọ̀yà tó yẹ kó san 3,000, wọn ò rí. Ó kù 5 hours kí ìwé ẹni tó fún níwèé 2.5 years ago, òun sọ táìtò, ó wá kù 5 hours kí kán gbèwé wọlé ni mo ṣètò yá wọn lówó yẹn. Mo ṣe bí lówó sí, mo ní wàá sanwó, wàá san interest. Mo ní because you need to learn your lesson. Èyí tí mo, this is a true story. Ẹni tó close mọ́ mi, in fact, ẹ bá bí àwọn ọmọ mi, they are my best family friend. Could you imagine how people call it?
Chai.
Could you imagine? Ẹ wá ní pé ṣé o ka Bible ni? When Hebrew chapter 7 verse 5, ó ní tithe is of the law. Ah, dé sínú law mọ́. Just English yẹn lásán, ọmọ primary school á pín á pín sísẹ, but people are still gullible. Náà kí la fẹ́ ṣe? Àwọn tá a fẹ́ liberate ló ń lé mi máa lọ ẹ̀ nítorí pé mi ò believe in tithe. Èmi tí mo fẹ́ lọ ẹ̀ ẹ̀sìn ló ṣe wá yá àwọn tẹ́ lọ ní fellowship, kò sẹ́ tó yá wọn ní £3,000. Èmi ó lọ máa san last month, kò ó san £500. Nísìnyí mo ti pè, mo ní owó yẹn tó bá fi sínú fixed deposit, tó wọ́n máa yí interest yẹn máa ní kí n gbà send ẹ̀ fáwọn tó ń dára ní Nàìjíríà, máa send ẹ̀ sí wọn. But tí ò bá yẹ pé mo pity wọn ní 5 hours ló kù.
Chai.
Kò ní ìbàjẹ́ ọmọ márùn-ún àti ìyàwó àtọkọ wọn á dẹ̀ nígbà ṣáyé ń ṣèyàn ìyẹn ò ń ṣayé. Ẹ̀yin lẹ ṣe because you are gullible, you are gullible. Humanity tèmi ń ṣe, charity tèmi ń ṣe is more than tithe tí wọ́n ń san.
Bẹ́ẹ̀ni.
When I clock 50, ọmọ tí mo sponsor ní university, mi ò wọ ní mo lọ secondary school mi, ó ti ṣe tán, mo first class jáde, ó win scholarship, ó wà ní Japan sí. Ṣé kò ju gbogbo ẹ? Ó ṣà ní school, ó ṣà ní church tó ń lọ, Lord Choosing ló lọ, ó kéde.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àwọn obìnrin wọ́n wà so gullible. Nínú sì wáìfù mi lónìí, ó dọ́dà pé tí n bá answer question mi, máa attack àwọn leader yẹn. Mo ní because wọ́n ti fi àwọn ṣe mini God. Àwọn obìnrin, because nígbà tó bá bá yín sì tán ní ẹ ṣọ́tà fún first born yín kó má kú, ẹ má bẹ̀rù kí first born.
Ẹ àwọn Fúnkẹ́ Adéjùmọ̀ gang, bẹ́ẹ̀ni.
Ìwọ tó wà l'abroad, how will your first daughter, how will your first child die when you are in abroad? Ṣe ni pé ẹ tó bá kàwé tó kàwé, ṣé mo pé àwọn èèyàn pé Nàìjíríà wọ́n gbọ́ English, èmi ò gbọ́ English, wọ́n gbọ́ English, but they don't have the knowledge. IQ wọn low. Sorry to say, èèyàn wà l'abroad, wọ́n pé fún how will your first child die, in what way? Mo sọ fún ọ pé tọ́ba lẹ́yìn tó lájẹ kọ́ tèmi àti ẹ̀mọ́nu yàrá, òun ló máa pariwo jáde, because I don't fear. Mo dẹ̀ lè good báyìí, kí n good, kí má ṣe nǹkan, kí má help humanity kọ́ lọ́wọ́ alájúlẹ̀ pé ọkọ̀ máa mú mi kúrò lórí ilẹ̀ ayé.
Ó sú mi o. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Ẹ take care, you guys ṣe you are doing it. Many people here. Bible gan sọ bẹ́ẹ̀. Bible sọ ó ní you are many people here and I'm with you. That is in Acts of Apostle. Ó ní I'm with you, nobody can do you harm. Iṣẹ́ Olúwa lẹ́ ń ṣe. You well, because Jeremiah ó ní I have surnamed you even though you did not know me. Ṣé wọ́n yóò onímọ̀ pé tẹ̀ ń ṣe, you are doing it in the line of God. You are doing it. Àbí kẹ́ Bible ní do not have anything to do the work of darkness, but rather exposing them.
Expose them,
And what we àbí ó wà ní Bible. They come go tí o bá ṣe any pastor tó bá àbí kó ní kò sínú Bible tí mo quote yẹn. Let them come, let them DM me. I will send them my number. Let's have a discussion on Bible and let's talk about Rotimi Dade. Kọ́ wá sọ fún mi tí Rotimi Dade tó ti tako Bible, kọ́ jẹ́ ká wá sọ.
Ẹ ṣé bàbá mi.
Ẹ ṣeun.
Thank you so much, sir.